Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o.
Ìròyìn.
Àjímúná.
Ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM tá a fi kalẹ̀ sílùú Òkè o ní ìjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kájọlà, kájọ lówó, kájọ soríire, ẹ̀bẹ̀ là wá wà o. Ẹ̀yin aráalé, à ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò àkọ́tún ìròyìn òwúrọ̀ fún tàárọ̀ tòní níkànnì CP 89.1 FM. Ẹ̀rí ọyẹ́ yìí, àlàáfíà ló bá dé láàárọ̀ yìí.
Ọlọ́run gbọ́.
Ó fẹ́ gan ni o. Ìwọ tó bá tẹ̀ tún wá gọ̀kadà, Ọlọ́run ọba, ìwọ tó bá rinṣẹ́ o lè má mọ̀ ọ́n la. Ìwọ tó bá sì wà nínú mọ́tò, wàláì tàláì, òmòrè tọ́lọ́run bá ṣe fún ọ láàárọ̀ yìí.
Ọlọ́run gbọ́.
Torí pé ọyẹ́ òun mú abẹ́rẹ́ kéré.
Ó mú o.
Kò sí bó ṣe wà lórí ọ̀kadà tó ò ní sunkún sí kó tó débi lónìí. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa. Afẹ́fẹ́ ó ti fẹ́ ni ohun tá à ń retí náà ní tá a fi mọ̀ pé a ti bọ́ sọ́dún tuntun, ó wá ti fẹ́ báyìí o. Ẹ jẹ́ wa náà tọ́jú ara wa torí àsìkò yìí gan ó máa ń ṣọwọ́jà bákan bákan. Ẹ jẹ́ á tọ́jú ara wa lágbára Ọlọ́run, àní ṣàìsàn bí ó ṣe. Ẹ̀já wọnú kókó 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 inú ìwé ìròyìn eléyìí tí àkówádé láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch ń bẹ lọ́wọ́ mi, Daily Post ń bẹ, bẹ́ẹ̀ sì ni Vanguard ò gbẹ́yìn. Abẹ́rẹ́kẹrẹ ṣó wọlé lápọ̀dọ̀ ẹni àbí kí n wọlé lọ́dọ̀ mi ń bí?
Kókó kò ní wọlé, bó o bá wọlé kí n wọlé, kájọ wọlé, ká sì jọ tilẹ̀kùn, àbí?
Ká má tilẹ̀kùn lẹ́yìn o.
A ó tilẹ̀kùn wájú.
Ọlọ́run ọba kó ṣàánú wa.
Sọ ara rẹ láàárọ̀ yìí o.
Kí ni a mo ṣe?
Ọ sọwọ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun o.
Ah, kí ni mo wá ṣe?
Ṣùgbọ́n Ọ̀dà.
Ìṣe nǹkan, ìṣe ìṣe nkẹ́kẹ́.
Ó tẹ nkẹ́kẹ́.
Ìṣe Ìṣe nkẹ́kẹ́.
Ó tẹ nkẹ́kẹ́. Ọ wà ní kí n wọlé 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 wo.
Mo ní sọ wọlé lọ́dọ̀ ẹ̀ ni àbí kí n wọlé lápá ọ̀dọ̀ mi?
Ilé wo ni wọ̀?
Elérò burúkú, ọkàn ẹ̀ sì dọ̀tí lónìí ọjọ́ ìsinmi.
Ilé wo ni wọ̀? Ilé wo ni wọ̀?
Ilé ìròyìn ni.
Ilé ìròyìn. Ilé ìròyìn nílé.
Ìjẹ́ ìròyìn ò nílé? Kò nílé, òun kọ́ ló kó lọ́wọ́ sí gangan, kò nílé.
Ọ̀yá wọlé. Ọ̀yá wọlé ń gbà ó.
Ẹ ọ̀dà múra sí. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí níbi tí màá ti mú kókó àkọ́kọ́ fún tàárọ̀ yìí. Shehu Sani Gbògo ló bá ń sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ fi ojú òpó ayélujára sílẹ̀, ẹ fi ojú òpó ayélujára bíi Facebook, Instagram, ẹ̀ẹ́sẹ̀ eléyìí tí wọ́n ń pè ní Twitter, wọ́n ní ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ wọnú òṣèlú. Òṣèlú gangan lẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́ ọ̀dọ́ lẹ̀ nílò. Shehu Sani ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìjọba ilẹ̀ òkèèrè wọ́n dá mílíọ̀nù 9.5 dọ́là padà fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn kan bí wọ́n ṣe kó owó ọ̀hún lọ sí ilẹ̀ wọn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n pè ní a pro-democracy group ní ìpínlẹ̀ Rivers, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní kí gómìnà Fubara kó lọ kọ̀wé fipò sílẹ̀ kó tó di pé yóò pẹ́ jù fún o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Kò sẹ́nìkan tó lè lé wa kàbàkàbà ní ìpínlẹ̀ Rivers o, Wike ló ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù fún àwọn alátẹ̀lé rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ó ní ọ̀rọ̀ Wike tó ń sọ òun náà ló tún ń sọ eléyìí jáde o. Wike ní òun lòun léwájú ogun fún jíjáwé olúborí eléyìí tí ààrẹ Tinubu jáwé olúborí ní ìpínlẹ̀ Rivers. Daily Post ló post ìròyìn ọ̀hún síta, ẹ lọ́mú.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn yìí ló ti jáde wá o. Àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní wọ́n ti ṣàbòbò àwọn ọmọdé tí iye wọn tó 35 ní ìpínlẹ̀ Plateau.
Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà ó, níbi tí ìjọba àpapọ̀ tí wọ́n ti ń fọwọ́ sọ̀yà, tí wọ́n sì ń fọwọ́ kan ẹran láì ṣẹ́gun Wike. Ẹ wò ó, àwa o á dẹ́kun àti máa sanwó oṣù àwọn òṣìṣẹ́ léyìí tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Olówó kò ní jẹ́ òró gan kí ìwọ̀fà kó jẹ́ agùnmátẹ̀, kí èrè kó sì so lọ rẹ́kẹrẹ́kẹ́ ní poro. Bí onílé bó bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwe létó lọ́nù. Ó yẹ kí gómìnà Siminalayi Fubara kó tètè kọ̀wé fipò sílẹ̀ ní o kó tó di ipò pẹ́jù. Àwọn ẹgbẹ́ kan wọ́n gbà á nímọ̀ràn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Punch náà ló Punch ìròyìn eléyìí síta o, níbi tí gómìnà Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ́wọ́ gba àwọn àjọ EFCC láti wá ṣiṣẹ́ ìwádìí lórí àwọn ghost worker tí wọ́n mà sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ghost worker tí wọ́n ní wọ́n tó 8,452. Adeleke tí ló ya ẹ̀yin àjọ EFCC, ẹ ṣiṣẹ́ ìwádìí yín lórí wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Èrú bòlẹ́ ṣe tẹ́ ẹ bá fẹ́ wọlé ní ìpínlẹ̀ Rivers, tẹ́ ẹ bá fẹ́ gba ìpínlẹ̀ Rivers fún Tinubu, èrú bòlẹ́ ṣe. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀, nu mi ò gbà á. Fáyọ̀ṣe ló fohùn yìí lédè. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí Àtìkù ti gbóríyìn fáwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles lórí bí wọ́n ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 tako Algeria. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, una dey do well o, ẹ̀ ń ṣe dáadáa gan ni o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun ó ṣàtìlẹ́yìn fún àwọn àjọ amúnimádà EFCC, ICPC wípé kí wọ́n ó yẹ ìwé owó ìpínlẹ̀ náà wò yẹ́bẹ́yẹ́bẹ́. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Vanguard náà ló fa ìròyìn eléyìí síta o, níbi tí Wike ti fi ń dá ààrẹ Tinubu lójú. Ó ní bàbá, ẹ sùn pẹ̀lú ojú yín méjèèjì, ẹ sùn, ẹ sùn pẹ̀lú ojú yín méjèèjì kẹsì pàdé. Wike ló ń sọ̀rọ̀ dánilójú ọ̀hún fún ààrẹ Tinubu. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Sun náà ni mo sì wà. Àwọn ajínigbé àti àwọn adèhámọ́ra, àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń gbé ìdánwò báyìí o. Kódà iṣẹ́ ń lọ lọ́wọ́ láti tún ṣe ìkọlù tuntun míì sí àwọn abúlé kan tó jẹ́ titi àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì káàní wọ́n pariwo lóhùn òkè. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Ganduje ló ti padà dé o láti Dubai ṣáájú bí gómìnà Yusuf ṣe ń pìyàmọ́ àti kúrò nínú ẹgbẹ́ eléyìí tó wà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Kókó yìí ló kẹ́yìn lápá ọ̀dọ̀ tèmi níbí o. Àwọn agbésùmọ̀mí àti àwọn báńdíìtì wọ́n máa tuntun pìyàmọ̀, wọ́n ti tún gbìdánwò o láti tún ṣe ìkọlù míì tuntun sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n pa kìtì mọ́lẹ̀, wọ́n tún jáwé sí kinní ọ̀hún kó lè rú gọ́gọ́gọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà lèmi náà ti mú kókó eléyìí, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé bàbá kan ló pa ìyàwó rẹ̀ ní iwájú àwọn ọmọ rẹ̀, tóun náà sì tún gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nígbà tó ṣe tán. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Tó.
Wọ́n yí àti àwọn kókó inú ìwé ìròyìn míì ni a mọ̀ kà sí yín létí nígbà tí a bá wọnú kẹtẹpẹ ìròyìn. Ìròyìn àjímúná náà ni ẹ̀ ń gbọ́ níkànnì sí 89.1 FM. Ẹ̀yin aráàlú, a kí yín káàbọ̀ sórí ètò wa. Lágbára Ọlọ́run, òní ọjọ́ ìsinmi, gbogbo ọkàn tó ń ṣàárẹ̀, Ọlọ́run ọba yóò fún wa ní ìsinmi tó pé o. Gbogbo ọkàn tí ìbànújẹ́ bá, Ọlọ́run ọba láàánú yóò fi ìtùnú àti ìtura sí ọkàn wa láàárọ̀ yìí. A ò ní í ṣe wàhálà lásán, bògò tí ń jẹ́ ti Ọlọ́run. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi, lórúkọ ẹnìkejì mi.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́ ohun gbogbo etí tó ń gbọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. À ń kí yín láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni à ń ṣe yín pẹ̀lẹ́ wípé a kú ọjọ́ ìsinmi tòní o. Ìsinmi aláyọ̀, ìsinmi ìfọ̀kànbalẹ̀, ìsinmi oríire Ní òní yìí yóò jẹ́ fún wa láṣẹ Ọlọ́run aláwùrábí.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni a ó tún jọ la ọdún 2026 yìí já ni o, pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó ju owó lọ.
Àmín o. Àmín.
Ohun gbogbo tí ọkàn wa ń fẹ́ yóò tó wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ tuntun tá a dáṣẹ̀ léyìí, àníràrìn fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè wù kó mọ.
Àmín o, àmín, àmín.
Ogun aṣọ rẹ̀ la fi dá a mọ̀, kò ní ṣẹlẹ̀ sí yín o, kò sì ní ṣẹlẹ̀ sí wa o láṣẹ Èdùmàrè.
Ah, Ọlọ́run o. Àmín o.
Ó délé kò délé, ó roko kò dóko, ó toko òròkò dóko, òrókò tó kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tiwa láṣẹ Èdùmàrè.
Àmín o. Àmín, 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 Àmín Ọlọ́run.
Aya nínú ilé yìí kò ní kú o. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa, wọn ò ní di àwọn ọmọ ọmọ àwa la bí.
Àmín Ọlọ́run, àmín, àmín, àmín,
Ìrètí ọkàn wa ń fẹ́ tá a fi lo ọdún tuntun pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tá a fi lè máa dunnú ní gbogbo ìgbà.
Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o.
Ọlọ́run yóò ṣe é fún wa.
Àmín
Gbogbo àwọn tí wọn ò tí ì relé ọkọ, kí wọn ó lọ ilé ọkọ o, ká lè gbé ìbejì wọn jó.
Olúwa o. Àmín Ọlọ́run. Àmín, àmín, àmín.
So ti gbọ́.
Ṣé mi ló fi ṣe prayer point ni?
Èmi ń ṣàdúrà ní.
Èmi ló fi ṣe point of contact fún gbogbo àwọn tí ò tí ì.
Ah, ah, ọ̀dà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ní ìyàwó, ẹ gba ìyàwó yín.
Àmín, àmín.
Ìyàwó ayọ̀, ẹ gbà á.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọlé ọkọ tó dàbí wípé ojú yín ò gbébì kan, ó yá, kójú yín gbébì kan.
Olúwa o. Olúwa o, Olúwa o. Gbogbo yín tó dàbí pójú yín ò tí ì dúró síbì kan.
Ojú yín ò kó ojú yín gbébì kan báyìí o.
Olúwa o, àmín, àmín, àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àrọ̀rọ̀ mọ́.
Àṣẹ ti gùn.
Ó ti ṣẹ, àmín.
Kò yí padà mọ́.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí rẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Gbà abẹ́rẹ́ kéré ti wọ sùtánà rẹ̀ wórí afẹ́fẹ́ láàárọ̀ yìí, mo ti mọ̀ kẹ́mi ó sọ̀kalẹ̀, mo ti mọ̀, ṣùgbọ́n ti rí bẹ́ẹ̀.
Kójú yín gbébì kan.
Elizabeth ti ń gbọ́ lé báwọn.
Elizabeth ló fẹ́ mú sọ́wọ́. Ok, sàwáwò kankan náà lẹ́jọ́ wà.
No, ṣé òun dàpọ̀ èmi náà sórí Gloria àǹtí ẹ̀?
Gloria ńkọ́?
Ah, Gloria náà wà ń bẹ̀, òun náà máa gbọ́ bá yóò máa gbọ́ àwọn tí àwọn láfi ṣe point of contact sí gbogbo àwọn tí ń gbọ́ wa.
Gloria Gloria ọlọ́nlẹ̀, Elizabeth ọlọ́nlẹ̀.
Ta ni wàá lọ́lẹ̀?
Ẹ́.
Ta ni wàá lọ́lẹ̀?
Ah, ọmọ ilẹ̀ yìí nìwọ tẹ́lẹ̀, bọ́ bá kọ́lé sílẹ̀ yìí kò sí ọ̀nù.
So àwọn yẹn ò lọ́lẹ̀ yìí?
Wọn ọlọ́nlẹ̀ yìí o.
Ah, ó dáa wọ́n wá.
Ilẹ̀ yìí wọ́n ti mú Elizabeth àti Gloria.
Àmì o, àmì, àmì, àmì. Ọ̀rọ̀ tó sọ mọ́ wa bọ̀ pò mọ́ bá dọ́fíìsì ọ̀gẹ́rì ẹ̀ ọ̀yọ́ wa bọ̀ fà á díẹ̀, o sì gẹ́rì Elizabeth. Bí Gloria bá tiẹ̀ dákẹ́, ṣùgbọ́n Elizabeth ò ní bùn ọ́ ní ohun tó sọ. Ẹ wo, ẹ jẹ́ ká lọ ká tẹ̀ wájú nínú kẹtẹpẹ ìròyìn wa. Lágbára Ọlọ́run, tó ń dùn nínú wa kò kú ní di àríbanújẹ́ gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, àní di àríbanújẹ́ fúnra wa.
Àmín o, Àmín o.
Ẹ wo, ẹbí ò ṣe ẹ̀já wọnú kẹtẹpẹ ìròyìn lọ. Nínú ìwé ìròyìn Daily Post náà ni màá ti mú ìròyìn eléyìí, níbi tí Shehu Sani ó ti ń sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ fojú òpó ayélujára Facebook lọ́rùn sílẹ̀ o, Instagram, wọ́n ní Twitter àti gbogbo àwọn ojú òpó ayélujára yòókù, wọ́n ní ẹ fi wọ́n sílẹ̀ o, ẹ wọnú òṣèlú abẹ́rẹ́kẹrẹ ṣó ń gbọ́?
Ń gbọ́ o.
Shehu Sani lónìí gbogbo ojú òpó ayélujára tẹ̀ ń lọ́ bí ẹ̀ mọ́ra yín lọ́wọ́, wọn ni ẹ fi ilẹ̀ o. Ẹnìkan tí ó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin rí, Sẹ́nẹ́tọ̀ Shehu Sani, ló ti rọ gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní àwọn àárín ọjọ́ orí wọn bóyá bíi 20 ọdún sókè, wọ́n ní ẹ kópa nínú òṣèlú ju kẹ́ máa lọ sọ́jọ́ òpó ayélujára, kẹ́ máa lọ fi àwọn àtẹ̀jíṣẹ́, kẹ́ máa fèsì tí ò nítumọ̀ ń bẹ̀ o. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ òpó ayélujára X rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta, níbi tí Sani tó ti ń gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní 30s wọn, ìyún tí wọ́n wà ní 30 ọdún wọn, 40 ọdún wọn àti 50 ọdún sókè, wọ́n ní ẹ jáwọ́ nínú páńlọ sójú òpó ayélujára ló ń dárúgúdù síbẹ̀ o. Wọ́n ní gbogbo agbára yín, gbogbo ẹnájì yín o, ẹ fi sínú òṣèlú, kọ́ṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ dùn sí ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Sani ló sọ wípé bí ẹ bá wò ó pẹ̀lú iṣẹ́ táwọn ti ṣe o, wọ́n ní àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ kójú òpó ayélujára gan-an ni. Wọ́n ní eléyìí ò sì ran òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́. Ó ní ẹ lọ́wọ́ nínú òṣèlú ju kẹ́ máa lọ sí ojú òpó ayélujára. Òṣèlú pé yín jojú òpó ayélujára tẹ̀ ń lọ òun. Bẹ́ẹ̀ ni Sani ó wá fi sójú òpó ayélujára rẹ̀, ó ní bó bá wà ní 30 ẹ̀yún tó wà níbi ọmọ ọdún 30, ọmọ ọdún 40 àbí 50 o, ó ní ẹ wò ó, ẹ lè wáyè kẹtí ẹ gbàyè.
Sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ̀yin náà ẹ jáde ẹ dupò, tàbí gẹ́gẹ́ bí alága ìjọba àbílẹ̀. Ó ní ẹ jáde o. Ó ní ẹ yé lọ sójú òpó ayélujára kẹ́ lọ fún àkókò yín ṣòfò ń bẹ̀. Sanni ló sọ ọ̀rọ̀ yìí léde tó ti ń sọ wípé ṣé bá ti kékeré báyìí náà ni èèyàn ti ń kọ́ ọmọ rẹ̀ bí ó ṣe rí o. Ẹ̀yin òbí, wọ́n ní ẹ̀yin náà ẹ mọ̀ jáwọn ọmọ yín mọ̀ lọ́wọ́ nínú òṣèlú, ẹ kọ́ wọn bí wọ́n ṣe ṣe gbogbo nǹkan yìí. Wọ́n nítorí pé ojú òpó ayélujára tí wọ́n lọ ń jókòó sí, wọ́n ní kò lè pé wọn, èrè ń bẹ níbi òṣèlú. Òun ni Shehu Sani ló sọ fún gbogbo àwọn ọ̀dọ́. Ó ní ẹ má wá discourage o, ẹ má ṣe wà discourage. Ó nítorí wípé òṣèlú yóò ràn yín lọ́wọ́ ju ojú òpó ayélujára lọ. Shehu Sani ló sọ̀rọ̀ yìí lédè yìí. Fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìjọba ilẹ̀ òkèèrè, wọ́n ti ṣe tán báyìí láti dá owó kan tí àwọn akótilétà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó lọ sí ilẹ̀ òkèèrè. Ìjọba ilẹ̀ òkèèrè ni wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò dá owó ọ̀hún padà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló ju ìròyìn náà síta. Ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní orílẹ̀-èdè France ni wọ́n ti kéde sí ìgboro ayé báyìí o wípé àwọn ti ṣetán láti dá owó tí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan, àwọn akótilétà ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n kó lọ sí ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn kò ní tẹ̀tì, bẹ́ẹ̀ ni àwọn kò ní fi àyè gba ìwà jẹbánu àti ìwà ká máa fi gbá kan bọ̀ kan nínú bí igbá oko, ìwà kákótilétà. Wọ́n ní kò bójúmu. Owó ọ̀hún ni ìròyìn sọ wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìwé ìròyìn Punch tí ò fi orúkọ wọn síta ló ṣàlàyé wípé wọ́n jí owó ọ̀hún kó lọ sí ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ìjọba Nàìjíríà yóò lo àwọn owó wọ̀nyí fún láti gbọ́ bùkátà àwọn ohun amáyédẹrùn láàrin ìlú. Ìgbésẹ̀ dídá owó yìí padà ni wọ́n jùmọ̀ buwọ́lù pẹ̀lú orílẹ̀-èdè France pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì jọ sọ̀rọ̀ ní àsọyépọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lu fótí sí ìgboro ayé láti ẹnu adájọ́ àgbà Jerry Ọ̀gbẹ́ni Mark Temple KC àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jùmọ̀ buwọ́lù ìwé ọ̀hún o. Àpapọ̀ owó ọ̀hún ló jẹ́ 300 mílíọ̀nù dọ́là ni wọ́n ní wọ́n ó dá padà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó náà, adájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà Lateef Fagbemi òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé owó ọ̀hún àwọn yóò lò ó lọ́nà tó tó àti èyí tó yẹ. Ó ní àwọn yóò fi ṣe àtúnṣe ojú òpópónà Àbújá àti sí ìlú Èkó, ojú òpópónà tó so Àbújá papọ̀ mọ́ ìlú Èkó. Ó ní àwọn yóò lo owó yìí papọ̀ fún ọ. Ìjọba orílẹ̀-èdè France wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ tún ní lọ́kàn láti tún jí owó ìlú kó wá sí orílẹ̀-èdè àwọn, ó ní àwọn kò ní í gbà fún yín, àwọn yóò máa fi mú fílẹ̀ sọ yín mu ni. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ mu kẹ̀yẹ́ ò ní bẹ́ẹ̀.
Daily Post náà ló tún post eléyìí síta níbi tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní a pro-democracy group tó ti ń gba gómìnà Fubara nímọ̀ràn wípé gómìnà Fubara, wọ́n ní kó kọ̀wé fipò sílẹ̀ kó tó di pé ó pẹ́ jù o. Àwọn ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rọ gómìnà Siminalayi Fubara, wọ́n ní kó kọ̀wé fipò sílẹ̀ o lórí awuyewuye ìyọninípò eléyìí tí ó lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún látọwọ́ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers, lẹ́yìn ọ̀rọ̀ kan eléyìí tán fi léde tán sì fi ìwé ṣọwọ́ sí gómìnà Siminalayi Fubara ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó lọ, tí wọ́n sọ wípé nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin 27, wọ́n ní àwọn 26 ni wọ́n máa buwọ́lu ìwé kínní ọ̀hún, tí wọ́n sì ń sọ fún gómìnà ìpínlẹ̀ Rivers Fubara wípé kó kọ̀wé kó kúrò. Wọ́n ní àwọn fẹ́ yọ ọ́ ní ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní tí wọ́n fi léde lásìkò tó ń ṣe ìpàdé ọ̀hún lọ́jọ́bọ̀ láti ọ̀dọ̀ àwọn majority leader alẹ́ o, Major Jack, wọ́n ní wọ́n bá ṣe àwọn àkàlẹ̀.
Ẹ̀sùn 8 tí wọ́n fi kan gómìnà Fubara ọ̀hún. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àbámẹ́ta, níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ o. Wọ́n ní oríṣiríṣi máa ní Fubara ti ṣe, tí wọ́n sì ka ẹ̀sùn ọ̀hún tó tó bíi 8. Wọ́n ní gbogbo eléyìí ni wọ́n wá ní lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi kan Fubara. Wọ́n ní ọ̀rọ̀ tí Fubara náà sọ ló mà ti fà á tí gbogbo ẹ̀ fi ń dá rúgúdù ọ̀hún. Rúgúdù ọ̀hún tún ti ń tẹ̀wájú ní ìpínlẹ̀ Rivers. Àwọn ẹgbẹ́ yìí wọ́n wá ní kí Fubara náà kó ké sí ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní láti yanjú àwọn aáwọ̀ ọ̀hún eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Rivers. Nígbà tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ yìí, lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ní ààrẹ ètò ìsúná ọdún 2026 àti gbogbo àwọn owó kan, wọ́n ní bó ló ti ná, wọ́n wí tẹnu rẹ̀, bó ló ti ṣàwọn owó yìí. Àwọn ẹgbẹ́ yìí wọ́n wá rọ gómìnà, wọ́n ní à gómìnà, ẹ̀mí ẹ̀ mà tí ẹ̀ ṣe pàtàkì sí ẹ̀ eléyìí tí rúgúdù àti wàhálà ó tún máa fi lọ wájú nínú ẹgbẹ́ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní ọ̀sẹ̀rẹ̀ àyẹ̀bá kú o, kọkọ̀wé kó fipò sílẹ̀ kúrò lóróyè o, torí wípé ìkọkọ̀ tó ń dúnmọ̀ èyí, wọ́n ní ó mà lágbára gan ni. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ń gba Fubara nímọ̀ràn. Wọ́n ní wò ó, pẹ̀lú gbogbo ayọ̀ nípò ayọ̀ nípò táwọn èèyàn ti ń dúnkokò mọ́ ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní wò ó, ẹ mọ̀ràn táwọn ó gbà ọ́ ni wípé kọ̀wé kó fipò sílẹ̀ kúrò láyè mí nì, ṣebí kò ń ṣe kúrò nílé ayé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá nípa gómìnà Siminalayi Fubara títí ìpínlẹ̀ Rivers tó kà dákẹ́hùn o. Wike ó mà ti kẹ́hùn sọ̀rọ̀, ó ṣàlàyé wípé àwa ò ní gbà kí ẹnikẹ́ni kó lé wa kàbàkàbà tàbí kó tì wá jáde nínú ètò ìjọba tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣe. Bẹ́ẹ̀ ni Wike jẹ́ kó di mímọ̀ fún àwọn alátẹ̀lé rẹ̀ wípé ẹ lọ fọkàn balẹ̀. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù sétí àwọn ènìyàn ìlú wípé àwọn kò ní gbà kí àwọn kan tí wọn ò mọ bí àwọn ṣe jọ bẹ̀rẹ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọn ó lé òun kàbàkàbà tàbí kí wọn ó ti òun jáde. Bẹ́ẹ̀ wọn kò lè dá òun àti àwọn alátẹ̀lé òun lọ́wọ́ kọ́ láti má tún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti má tún yàn sípò tí bàbá yóò sì wọlé sọ bí olẹ́kùọ́. Nínú ọ̀rọ̀ tó sọ yìí, níbẹ̀ ni ó ti ń rọra ń kí àwọn ènìyàn rẹ̀ ní ìpínlẹ̀ ní ìlú Port Harcourt nígbà tí ó lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀hún sí wọn lánàá òde yìí. Nínú ọ̀rọ̀ náà ló sọ wípé èmi àti ẹ̀yin alátẹ̀lé mi a jọ bẹ̀rẹ̀ fífi ìrètí ọ̀tun sétí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbé lọ́wọ́ lọ́dún 2023, nígbà tí à ń sá kíjokíjo káàkiri pé báwo ni bàbá ó ṣe wọlé. Ẹ̀yin alátẹ̀lé mi wọ̀nyí, ẹ dúró tì mí bíi kaṣí ọrùn, ẹ sì dìbò fún Tinubu láti ara mi. Fún ìdí èyí, àǹfààní dé báyìí. Ṣé ẹni tí ò mọ ìgbà tá a jọ pilẹ̀ òun ni yóò wá dé báyìí tí yóò máa sọ wípé òun ṣetán, òun fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn, òun fẹ́ máa ṣe ẹ̀yìn bí àyà, òun fẹ́ gbé gẹ̀ṣe? Ó ní irọ́ ni, àjọ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yìn ènìyàn mi, ẹ lọ fọkàn balẹ̀. Mùdùnmúdùn ètò ìjọba àwarawa èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbé lọ́wọ́, ó ní gbogbo wa náà láàjọ jẹ́. Ó ní fún ìdí èyí, àwọn kan tó jẹ́ wípé nígbà tá à ń sá kíjokíjo sọ́tún, sá kíjokíjo sósì lọ́dún 2023 tá a fẹ́ dìbò fún Tinubu, ẹ̀yìn Àtíkù ni wọ́n tò sí. Bó tilẹ̀ jẹ́ wípé ìdá 10 ìbò wọn wọn ò lè fún Àtíkù, ṣùgbọ́n báyìí o, wọ́n ti rí i wípé Tinubu ó wọlé, ètò ìjọba àwarawa àti mùdùnmúdùn rẹ̀ ó sì ti ń sojú, ó ti fi ojú hàn dé o, tí ẹ̀kọ́ rẹ̀ ti ń sojú mímu. Ó ní wọ́n bá padà wá, wọ́n ní àwọn dé o, àwọn dé o. Wọn ò tún wá dé lásán, wọ́n tún ní àwọn làwọn fẹ́ jẹ́ adarí, àwọn fẹ́ ṣe igẹ̀ bí àyà. Ó ní ní ibo? Ó ní so possible ni? Ó ní so ṣeé ṣe bẹ́ẹ̀ ni? Àwọn alátẹ̀lé rẹ̀ wọ́n ní rárá, kò ṣeé ṣe bàbá. Lòun náà bá tún sọ fún wọn wípé ẹ lọ fọkàn balẹ̀, a ó tún dìbò fún Tinubu, Tinubu ó tún wọlé, gẹ́gẹ́ bí Nyesom Wike gẹ́gẹ́ bó ṣe wí o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde o, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba àpapọ̀ ti sọ wípé fún gbogbo àwọn dókítà tí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì, wọ́n ní no work no pay ní fún wọn. Ìjọba àpapọ̀ láti iléeṣẹ́ tó ń rí sí Ọ̀rọ̀ ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn, òun ni ó mà ti sọ wípé kí wọ́n dẹ́kun àti máa sanwó oṣù fún gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí, tí wọ́n sì sọ wípé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti ń sọ̀rọ̀ tí wọ́n ti pìyàmọ̀ ẹ̀ látọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2025. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde sí gbogbo àwọn adarí àwọn elétò ìlera pátá, wọ́n ní eléyìí tí wọ́n ti fi ohùn léde, tí wọ́n sì fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́ sí wọn ní ọjọ́ 8 oṣù kínní ọdún tí a wà yìí. Wọ́n ní láti ọwọ́ iléeṣẹ́ eléyìí tó rí sí ètò ìlera, wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìjọba gbé síta wípé no work no pay, wọ́n ní yóò sì bẹ̀rẹ̀ ní oṣù tí a wà yìí, ọdún 2026. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n buwọ́lù láti ọwọ́ adarí fún àwọn ilé ìwòsàn, Dókítà Abisola Adégòkè, ó ní ní orúkọ àwọn adarí iléeṣẹ́ elétò ìlera káàkiri, wọ́n ní gbogbo àwọn ilé ìwòsàn, àwọn tó jẹ́ ìgbìmọ̀ ilé ìwòsàn, wọn ò gbọ́dọ̀ sanwó fún àwọn àjọ JOHESU tí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì báyìí. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ sanwó wọn gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ bó ṣe fi léde. Wọ́n sọ wípé àwọn ti fi ṣọwọ́ láti ọ̀dọ̀ iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ìlera ìyún Federal Ministry of Health and Social Welfare. Wọ́n ní lórí ìyanṣẹ́lódì àwọn àjọ tó ń pè ní Joint Health Sector Unions àti Assembly of Healthcare Professionals, wọ́n ní eléyìí tí wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì tí wọ́n ti gùnlé láti ọjọ́ 14 ọjọ́ Ẹtì oṣù kọkànlá ọdún 2025, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sanwó oṣù fún wọn bẹ̀rẹ̀ láti oṣù tí a wà yìí, torí wípé no work no pay òun náà ni o ní ọ̀rọ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹni tí ò bá ti ṣiṣẹ́, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sí owó kankan eléyìí tó yẹ kó gbà. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ìròyìn ọ̀hún, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Nígbà tí a bá padà dé, ìròyìn wa ń tẹ̀ sọ́wọ́ wájú. Ẹ̀yin aráalé, ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n fi ń tó gbogbo ẹ̀yin ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn wà ní ìlú Ìṣẹ́yìn báyìí pẹ̀lú máṣíìnì òyìnbó tó jẹ́ wípé máṣíìnì ọ̀hún òun ni ó ń báni wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ kan tó ṣeé ṣe kó máa báni fínra nínú ara. Bóyá ẹ̀yin ń ṣàkíyèsí wípé kàṣin apá ó ń fà yín so, kàṣin ẹsẹ̀ ó ń fà yín so, kẹ́ ẹ má lè lo àyè kan tàbí èkejì nínú àgọ́ ara yín. Wọ́n ní ẹ má ṣe méní, ẹ má ṣe méjì mọ́ o, ẹ má ṣe ròyìnròyìn, ẹ máa bọ̀ sí iléeṣẹ́ Ralac Ventures kẹ́ wá ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé tí wọ́n gbé wọlé láti ìlú òyìnbó yìí. Àwọn tó ti ń lo máṣíìnì yìí, wọ́n mọ̀ bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀, tí wọ́n sì ń gbé òṣùbà fún ọba dániwáyé láti ọ̀dọ̀ iléeṣẹ́ Ralac Ventures. Iléeṣẹ́ Ralac Ventures bẹ́ẹ̀ ni wọ́n fi ń tó gbogbo ẹ̀yin ènìyàn ló létí wípé owó máṣíìnì yìí ò gún pa o, owó kékeré báyìí náà ni ẹ ó fi lò ó. Oògùn sì wà fún títà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ra oògùn ní iléeṣẹ́ wọn. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n fẹ́ jẹ́ alágbàtà iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ń wá alágbàtà káàkiri agbègbè Òkè Ògùn àti gbogbo ibi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Alhaji Àbọ̀lọ́rẹ́ wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn báyìí báyìí pẹ̀lú máṣíìnì yìí. Ọ̀la ọjọ́ ajé Monday ni wọ́n padà wá sí ìlú Òkè Ihò. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè Ayọ̀. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè Ihò lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè Ihò nílé bàbá Akíntọ́lá ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa pè wọ́n sí orí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Pẹ̀lú àṣẹ tí Aláyélúwà Ọba Alhaji Dr. Rafiu Oṣùọlálẹ̀ Mustapha Adéìtàn Kejì, Òǹjò ti gbogbo ilẹ̀ Òkè-Ihò, gbogbo ìjòyè ìlú Òkè-Ihò, gbogbo májẹ̀ẹ́kóbàjẹ́ ìlú Òkè-Ihò nílé àti lẹ́yìn odi ló ń kéde pé ilẹ̀ tí a ti yà sọ́tọ̀ fún iléèwé gíga Federal University of Agriculture and Technology Òkè-Ihò (FUNATO) kò sí fún títà o. Ilẹ̀ náà ti di ti ìjọba àpapọ̀. Kí gbogbo ọmọ bíbí Òkè-Ihò gbọ́ pé ilẹ̀ FUNATO dé Àbá Adéṣọlá, Àbá Bàbá Àbújá àti Àbá Babalọ́lá, kí ẹnikẹ́ni má ṣe fi ọwọ́ pa idà òfin lójú, kí ẹni tó gbọ́ kó sọ fún ẹni tí kò gbọ́. Ẹnikẹ́ni tó bá tàpá sí àṣẹ yìí yóò rí pupa ojú ìjọba àti ìbínú gbogbo ọmọ bíbí ìlú Òkè-Ihò. Òkè-Ihò kò ní tọwọ́ mi bàjẹ́ o. Olùkéde: Ìgbìmọ̀ ọmọ bíbí ìlú Òkè-Ihò ló ń kéde.
Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbogbo ènìyàn ìlú, pàápàá jùlọ àwa òbí àti alágbàtọ́, àwa ọmọ ilé ẹ̀kọ́ ta ni lọ́kàn láti kàwé ní ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ tó wà ní ìlú Òkè Ò, FUNATO, tàbí àwa tí a fẹ́ ṣe àyípadà ilé ẹ̀kọ́ tí a ti mú tẹ́lẹ̀ sí FUNATO, àyè rẹ̀ gbà wá. Àwọn àjọ tó ń mójútó ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, NUC, wọ́n ti buwọ́lu àwọn ètò ẹ̀kọ́ 34 tí àwọn akẹ́kọ̀ọ́ lè kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀. Àwọn ètò ẹ̀kọ́ náà rèé ní sísẹ̀ntẹ̀lé.
BTech Agricultural and Biosystems Engineering, BTech Electrical and Electronics Engineering, BTech Biomedical Engineering, BTech Mechatronics Engineering, BTech Mechanical Engineering, BTech Civil Engineering, BTech Food Science and Technology, BSc Agricultural Economics, BSc Agribusiness, BSc Agricultural Extension and Rural Development, BSc Human Nutrition and Dietetics, BSc Animal Science, BSc Fisheries and Aquaculture Management, BSc Forestry and Wildlife Management, BSc Environmental Management and Toxicology, BSc Soil Science, BSc Crop Science, BSc Horticulture and Landscape Management, BSc Plant and Environmental Biology, BSc Chemistry, BSc Microbiology, BSc Biology, BSc Physics with Electronics, BSc Statistics, BSc Mathematics, BSc Biochemistry, BSc Computer Science, BSc Software Engineering, BSc Cyber Security, BTech Architecture Technology, BTech Surveying and Geoinformatics, BTech Industrial Design, BTech Urban and Regional Planning.
Bí oko jìnnà ilá ò gbọ́dọ̀ kó. Gbogbo àwa akẹ́kọ̀ọ́ ta ni lọ́kàn láti kàwé ní fásitì ìjọba àpapọ̀ ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tó wà ní ìlú Òkè Ò, FUNATO, ẹ lọ sórí ayélujára láti lọ fi orúkọ sílẹ̀. Àwọn tí wọ́n sì ti fi orúkọ sílẹ̀ tẹ́lẹ̀ fún fásitì míì, ẹ lè ṣe pàṣípààrọ̀ kí ẹ mú fásitì FUNATO lórí ìtàkùn ayélujára. Àmọ́ ẹ wá gbọ́ o, 150 máàkì, 150 mark, ní gbèdéke fún gbogbo akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ kàwé ní fásitì FUNATO. Ní báyìí, ẹ̀yin ènìyàn ìlú, ẹ wá gbọ́ o, ọjọ́ 14 oṣù kínní ọdún 2026 ní ìforúkọsílẹ̀ yóò wá sópin ní déédéé aago 12 òru. Amòfin Amúni Mohammed Ọláyínká, akọ̀wé àgbà. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà níbi tá a ti lọ polówó nǹkan tí à ń tà. Ẹ̀yin náà ẹ lè gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa níbí. Nǹkan tẹ́ ẹ fẹ́ kí àwọn ará ìlú mọ̀, ẹ máa gbé bọ̀ wá sí ibí yìí ká bá yín ṣe é. Yóò nítumọ̀ gan sàn án. Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ kó gbọ́, gbogbo wọn náà ni wọ́n gbọ́ kinní ọ̀hún tí yóò sì rí bí ẹ ṣe fẹ́ kórí. Kásùn sápá wájú níbi ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tá à ń mú wá ṣe tí ìgbọ́ yín. Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti ṣàbòbò àwọn ọmọdé tí iye wọn tó 35, èyí tí àwọn ajínigbé tí wọ́n gbìdánwò láti jí gbé. Àwọn ọmọ 35 ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wuse ní ìpínlẹ̀ Plateau ní àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n gbà wọ́n kalẹ̀ o lọ́wọ́ àwọn ajínigbé gbowó tó jẹ́ wípé wọ́n jí wọn gbé. Gẹ́gẹ́ bí ìròyìn yìí bó ṣe tì í jáde, ó ṣàlàyé wípé wọ́n jí àwọn ọmọ ọ̀hún gbé ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2025 tó rí kọjá, nígbà tí wọ́n ń ti ibi mọ̀lúùdì bọ̀ wá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe wí o, àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n dọ́gbọ́n bí ọdẹ ìbílẹ̀ Tí wọ́n sì ṣe bí ọdẹ ìbílẹ̀ làwọn ni wọ́n fi bọ́ síta nígbà tí àwọn ọmọ náà rìnrìn àjò pẹ̀lú àwọn dẹ́rẹ́bà ọkọ̀. Nínú ọ̀rọ̀ náà èyí tí agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀ Plateau tó fi síta àti akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Samuel Jantu, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ṣàlàyé wípé àwọn gbé òṣùbà ràbàǹdẹ̀ fún àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pẹ̀lú bí wọ́n ṣe ṣiṣẹ́ ọ̀hún tọ́lọ́run sì fún wọn ṣe, tí wọ́n gba àwọn ọmọ tí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò ajínigbé gbowó yìí tí wọ́n jí gbé. Ó ṣàlàyé wípé ẹ tún tẹ̀síwájú nínú iṣẹ́ yín pẹ̀lú bí ẹ ṣe ń gbìyànjú láti máa ṣàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá kádìí ọ̀rọ̀ rẹ̀ wípé Ọlọ́run aláwùrábí yóò máa fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, yóò máa fún wọn ṣe. Ó wá ṣàlàyé síwájú sí wípé ìjọba ìpínlẹ̀ náà kò ní tẹ̀tì láti gbárùkù ti àwọn àjọ DSS àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti ìròyìn ọ̀hún jáde o, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà, níbi tí Gómìnà Adémọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti ń sọ fún àwọn àjọ EFCC, ó ní ẹ máa bọ̀, àti àwọn àjọ ICPC, ó ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá o, ẹ wá ṣe àyẹ̀wò gbogbo àwọn owó eléyìí tẹ̀ ń sọ àti àwọn ghost worker, ìyẹn àwọn tí wọ́n ń gbowó tí wọn ò rí, tí wọ́n ní wọ́n tó 8,452 níye. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ló ti kí àwọn àjọ EFCC káàbọ̀ àti àwọn àjọ ICP. Wọ́n ní ẹ máa bọ̀, ìyẹn àwọn àjọ Independent Corrupt Practices. Ó ní ẹ máa bọ̀ wá o, ẹ wá ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n ní ìpínlẹ̀ ọ̀hún wípé ìṣe lòun máa ń sanwó fáwọn tó tó 8,452 tí wọ́n pè ní ghost workers tí wọ́n wà nínú ìwé tí wọ́n fi sanwó oṣù ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde tí ó buwọ́lù láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed, níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún ṣọwọ́ ní òní ọjọ́ ìsinmi gan ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn kí àwọn àjọ EFCC káàbọ̀ láti wá ṣe àyẹ̀wò ìwé owó wọn yìí tó ń pè ní payroll eléyìí tóun jogún láti ẹni tó ṣe ìjọba kóhun tó gbàjọba yìí, Adégbóyèga Oyètọ́lá. Ó ní ẹ yẹ̀ wò dáadáa, ẹ ṣiṣẹ́ yín, ẹ̀yin àjọ EFCC àti ẹ̀yin àjọ ICPC. Ó ní ẹ ṣe dáadáa o, ẹ yẹ̀ wò, ẹ audit ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, torí ohun tí Oyètọ́lá fi sílẹ̀ lòun náà ń ṣe, nǹkan tí ó ti gbé kalẹ̀ ní òun tóun fi ń sanwó, ohun tí Oyètọ́lá tó fi sanwó lábẹ́ ìṣèjọba rẹ̀ òun náà ni òun ń tẹ̀lé lọ. Ó ní ẹ ṣeṣẹ́ ẹ̀ dáadáa, ẹ wòye àwọn tí wọ́n jẹ́ ghost worker ọ̀hún, kẹ́ sì sọ̀rọ̀, kẹ́ ṣe òfin tó tó yín bó bá ṣe rí bó ṣe yẹ kí ẹ ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti kí àwọn àjọ EFCC àti àwọn àjọ ICPC káàbọ̀ lórí ọ̀rọ̀ wo tí wọ́n ní àwọn ghost worker tí wọ́n kàn ń gbowó tí wọ́n sì ṣiṣẹ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n pọ̀ o. Ó ní ẹ wá ṣiṣẹ́ ìwádìí yín, ẹ dákun, ẹ ṣe fínífínífíní ni o, ká lè mọ ibi tá à ń lọ gangan gangan gangan. Àwọn tí wọ́n ní wọ́n fẹ́ ṣiṣẹ́ ìwádìí lé lórí ọ̀hún, òun ni láàrin àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ àti àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n ṣiṣẹ́ ní abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kí wọ́n yẹ gbogbo ìwé owó wọn wò tí wọ́n fi ń sanwó payroll, kí wọ́n wo àwọn tí wọ́n wà láàyè àtàwọn tí wọ́n sí láàyè tí wọ́n sì ń gba owó ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Punch ló pọ̀ṣẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Bí onílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwò ilé tó lọ́nù sódìgbà tí wọ́n bá yọ bí à ń yọ jìgá kó o tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Àwọn ẹgbẹ́ kan wọ́n ké sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara wípé finúfídùn kọ̀wé rẹ̀ ka kọ ìwé fipò rẹ̀ kalẹ̀, n ò fẹ́ ọ nílùú. Ó sọ wípé òun dárin. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ní ṣe pẹ̀lú olóṣèlú ni wọ́n ti ké sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara wípé kọ̀wé fipò rẹ̀ kalẹ̀, n ò fi ọ nílùú. Ó sọ wípé ó dárin, tó o bá dárin ọ̀hún, ta ni ó bọ̀ gbé? Bí onílé bá ti sì ti ń fi àparí iṣu hàn àlejò wípé iṣu kékeré yìí náà ló máa kú, Kí la wàá ṣe báyìí? Sáárà kun ni àbí àmàlẹ́jì ẹ̀ báyìí? Ó sọ wípé kí àlejò kó di gbàdàgbọ́n rẹ̀, kó tètè jáwé ọlọ́fẹ́, kó tètè sáré kó máa lọ o. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ní gbogbo wọn ti gbìdánwò tí wọ́n sì ti pa àmọ̀ pọ̀ láti kọwọ́ bọ ìwé kan o tó ní ṣe pẹ̀lú ìyọnípò gómìnà wọn, ìyẹn Gómìnà Siminalayi Fubara. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers 26 ni wọ́n kí ọwọ́ bọ ìwé ọ̀hún nínú àwọn 27. Okùn mélòó? Okùn ẹyọ kan ṣoṣo. Nínú ọ̀rọ̀ náà ni ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Major Jack ni ó ka ọ̀rọ̀ ọ̀hún sí àwọn ọmọ lélétí pẹ̀lú oríṣiríṣi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú lílo owó ìlú mọ̀kùmọ̀kù àti àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kan Gómìnà Siminalayi Fubara. Nígbà tí àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n ń fèsì lé àtẹ̀jáde náà ni wọ́n ní àwa ó gbà ọ́ nímọ̀ràn, Gómìnà Siminalayi Fubara, kọ̀wé fipò kalẹ̀ kó o máa lọ pẹ̀lú àlàáfíà ara tó péye. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde o, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o. Ganduje ní ìròyìn ọ̀hún sọ wípé ó ti balẹ̀ padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti Dubai tó lọ. Wọ́n ní ṣáájú ìgbà tí Gómìnà Yusuf tó ti pìyàmọ́ àti kúrò nínú ẹgbẹ́ kan, ẹni tí wọ́n pè ní alága ẹgbẹ́ òṣèlú APC tí ó ti gbà kan jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ rí àti ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, Dókítà Abdullahi Umar Ganduje, ni ó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó lọ lọ́sẹ̀ díẹ̀ fún ìsinmi ráńpẹ́ ní Dubai, United Arab Emirates. Ganduje ni ó padà dé, wọ́n ní látàrí bí gómìnà kan tí ó kùn, gómìnà dondo kan tí ó kù nínú ẹgbẹ́ òṣèlú NNPP, ìyún New Nigeria People's Party, Abba Yusuf, tó fẹ́ ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú àtẹ̀jáde tán fi léde láti ọwọ́ olóyè sí àwọn òṣìṣẹ́ Muhammad Garba, Dókítà Ganduje lóde sí pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Àbámẹ́ta níbi nǹkan bíi aago 4:30 ní ìrọ̀lẹ́ ni wọ́n ní òde, tí ó sì jẹ́ wípé ọkọ̀ tí ó gùn òun ni wọ́n pè ní Emirates Airline flight. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ó mú ìrìn àjò rẹ̀ pọ̀n lọ sí Àbújá ní aago 8, gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi sọ. Wọ́n ní dídé tí ó dé yìí, òun náà ni ẹni tó ti gbà kan jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC yìí, wọ́n ní òun ni ó ti ló ń retí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àti eléyìí tí ó retí kí àwọn alẹ́nulọ́rọ̀ kí wọ́n ṣe, kí wọ́n sì ṣe ìpàdé lórí bí òṣèlú ó ṣe máa dàgbà sí ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní ẹni tí í ṣe Gómìnà Abba Yusuf, òun ni ó ti fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP tí ó sì fẹ́ ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n Ganduje, wọn ni ó dé látàrí kó tún lè kí káàbọ̀, kó sì lè ṣe ayẹyẹ àti kó lè dáwọ́ dùnú pẹ̀lú rẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó lọ wípé Gómìnà Abba Yusuf ni òun náà ti pinnu láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló tún ti jáde wá o. Wike tàbí Fubara, wọn ò lè dìbò kí wọn ó sì jẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọn ó wọlé. Ta ló sọ̀rọ̀ yìí? Fáyọ̀ṣe ló fọ̀rọ̀ yìí léde o. Ó ṣàlàyé wípé láì jẹ́ wípé wọ́n ṣe èrú ìbò, wọn ò lè wọlé. Ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Isaac Fáyọ̀ṣe, tó jẹ́ ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí Ayọ̀délé Fáyọ̀ṣe, òun ni ó ti fi fọ́nrán fídíò kan síta o, tó sì ń ṣàlàyé pé mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike tàbí Gómìnà Siminalayi Fubara títí ìpínlẹ̀ Rivers, wọn ò lè dìbò kí wọ́n sì jẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá wọlé lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, tí wọ́n bá fẹ́ kí Tinubu wọlé, èrú ìbò lẹ́ẹ̀ṣẹ̀. Ó ní èrú ìbò ni wọ́n ó ṣe. Gẹ́gẹ́ bó ṣe wí, Fáyọ̀ṣe ló fi fọ́nrán fídíò ọ̀hún síta lójú òpó ayélujára Facebook lánàá òde yìí. Níbẹ̀ ló sì ti ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé ìjà gbọ̀ngàn gbọ́dọ̀ ró sọ fàákàjà tó ń lọ láàrin Wike àti Gómìnà Siminalayi Fubara, ó ní kì í ṣe nítorí àwọn aráàlú o.
Ó ní ẹ̀ àwa mọ̀rú yín, àwa mọ̀rú wọn. Ó ní nítorí pé kí wọ́n ó lè máa náwó ìlú, owó ìpínlẹ̀ Rivers, kí wọ́n sì jẹ́ aláṣẹ, kí wọ́n máa sọ yí pé ibí yìí ni kẹ́ ẹ náwó yìí sí, ibí yìí ni kẹ́ ẹ náwó yìí sí. Ó ní nítorí ẹ̀ ni wọ́n fi ń jà. Ó ní kì í ṣe nítorí aráàlú ni wọ́n fi ń ja ìjà tí wọ́n ń jà láti ọjọ́ yìí wá. Ó ní ẹ̀yin ará ìpínlẹ̀ Rivers, ẹ jẹ́ kí n sọ fún yín, láì jẹ́ wípé àwọn méjèèjì tí wọ́n bá ṣe èrú ìbò, wọn ò lè jẹ́ kí Tinubu wọlé. Ó ní ẹnìkan tí òun ní àfojúsùn ní àwọn àjọ INEC àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, tí wọ́n bá ṣiṣẹ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ, tí wọ́n sì jẹ́ kí kinní ọ̀hún kó lọ ní ṣerere wẹ̀rẹ̀rẹ̀. Ó ní ọ̀fọ́n kan kò ní fèrò nàgbá, ẹni tó bá wọlé àwọn yóò rí. Ṣùgbọ́n àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, èrú ìbò ni wọ́n ó ṣe, wọ́n kàn ń fìdí fọ́gbá lásán ni. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ náà.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà. The Nigeria Bar Association ni wọ́n mà ti béèrè fúnṣẹ́ ìwádìí àti ìdájọ́ òdodo lórí ọkùnrin kan tí ó fi tipátipá jẹran súnkù sí lára ọmọbìnrin kan, tó sì tún wá mú ní tipátipá wípé kó kúrò ní inú mùsùlùmí bọ́ sí inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. The Nigeria Bar Association ti ẹ̀ka Dutse ni wọ́n ti béèrè fún ìdájọ́ òdodo lórí ọ́físà kan, ọ́físà DSS kan, Ifeanyi Onyewuenyi, ẹni tó jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn ìjínigbé, ìbánilòpọ̀ àti fífi tipátipá mú ọmọ ọdún 16, 16 years old, Miss Walida Abdullahi. Wọ́n ní ó ní dandan o kó convert, kó di ọmọlẹ́yìn Kristi, wọ́n ní kó sì fẹ́ òun. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní ẹni tó jẹ́ òṣìṣẹ́ àjọ DSS yìí, Onyewuenyi yìí, ni wọ́n sọ wípé níbi ọdún 2 ló mọ̀ àti mú ọmọ òun sọ́dọ̀. Àwọn òbí ọmọ yìí ti wá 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 wá, wọ́n ní wọn ò rí látìgbà tí ọmọ yìí ti wà ní ọmọ ọdún 16, 16 years, ni wọ́n ní wọ́n ti ń wá ọmọ yìí. Ó fi tipátipá jẹran sókun sí lára ọmọ náà. Kò tún wá tán síbẹ̀ nìkan o, ó tún wá mú ọmọ yìí, ó ní ó gbọ́dọ̀ máa ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Wọ́n ní ó tún mú ọmọ yìí, ó fi tipátipá wọ sínú ilé, kò jẹ́ káwọn òbí rẹ̀ rí, kò jẹ́ kẹ́nikẹ́ni rí fún odidi ọdún 2 gbáko. Nígbà tí wọ́n ń sọ, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún máa ti di yánpọnyánrin o, kí Ọlọ́wọ́n Ọba kó ṣàánú wa. Nínú àtẹ̀jáde kan tó fi léde láti ọwọ́ alukoro akọ̀wé fún ìpolongo ẹgbẹ́ ọ̀hún, Ebi Umar, ní ọjọ́ Àbámẹ́ta, àwọn àjọ NBA ni wọ́n ní àwọn ọmọ bá ìdùnnú pàdé lórí ọ̀rọ̀ yìí, ó sì jẹ́ ohun tó kọni lóminú àti ohun tó bani lẹ́jà fún. Wọn ní ẹ̀sùn tí wọ́n fi kan Onyewuenyi yìí, wọ́n ní ó jẹ́ ìwà burúkú tí ò bófin mu, tó sì jẹ́ ìwà tí wọ́n gbọ́dọ̀ máa rí mọ́ni rárá o. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ọ̀hún, Omidan Abdullahi ni wọ́n ní wọ́n ti ń wá láti ọmọ ọdún 16, látàrí bí àwọn òbí rẹ̀ ti ṣe gbìyànjú láti wá a rí, láti mọ ibi tó wà fódìdí ọdún 2 gbáko, wọ́n ní wọn ò rí o. Kódà eléyìí ló yọrí sí ikú ìyá rẹ̀ látàrí ìbànújẹ́ ọkàn tó wà lórí wípé ọmọ ẹni ó kú, ó mà sàn ju kọ́mọ ẹni nù lọ. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n ní Onyewuenyi yìí ni ó jẹ́ wípé fúnra ara rẹ̀ ní oṣù tá a wà yìí, ọdún yìí, ló bá ké sí bàbá Abdullahi Abdulhadi Ibrahim, bàbá omidan ọ̀hún. Wọ́n ló bá pè ní oṣù tí a wà yìí, ó ní, "Ẹ wò ó, bàbá, ọmọ yín Abdullahi, ọ̀dọ̀ mi ló ti wà láti bí ọdún 2 lọ o, lẹ́yìn ọdún 2 sẹ́yìn ọ̀dọ̀ mi ló ti wà." Wọ́n ní ló bá sọ fún bàbá ọmọ yìí pé, "Ẹ wò ó, ẹ sì wá Àbújá o, Àbújá láti wá ṣègbéyàwó rẹ̀." Wọ́n ní àá àá fún ní àbẹ́ẹ̀dì. Àwọn àjọ NBA, wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ yìí ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí rẹ̀ ní kété. Wọ́n sì ní kí wọ́n lọ gbé ọkùnrin ọ̀hún, tí wọ́n sì ní ẹ ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo, ìwádìí tó lọ́rìn, ẹ má fi kan bọ̀ kan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, torí wípé àwọn ọ̀dà àwọn mọ̀lẹ́bí Miss Abdullahi, wọ́n ní wọ́n ń béèrè fún ìdájọ́ òdodo, ẹ sì gbọ́dọ̀ gbé ìdájọ́ dìde. Odidi ọdún 2 ló fi fi ọmọ sákàtà rẹ̀, ó fi tipátipá jẹrẹ sunkún sí lára rẹ̀, ó tún fi sá ó bò mọ́ra fódidi ọdún 2, ó tún ní dandan kó máa ṣẹ̀sìn rẹ̀ tó ń ṣe. Wọ́n ní ẹ wò ó, òfin tó bá tọ́, ìjìyà tó bá tọ́, òun ní kẹ́ fi jẹ́ ọkùnrin náà. Wọ́n nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn án, ẹ̀sùn tí ò àwọn ìwà tí ò bófin mu ni. Wọ́n ní ó fi tipátipá jẹran sunkún sí, àṣìlò iṣẹ́ tiẹ̀ gangan gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ààbò DSS, wọ́n ló takò òfin. Wọ́n ní ó tún fi tipátipá sọ fún yàn wípé Ẹ̀sìn kan ni kò ṣe, ó tún fi tipátipá mú pé kó fi òun ní dandan. Wọ́n ní ẹ̀tún ìjìyà rẹ̀ mọ̀ pọ̀ gan ni o ní abẹ́ òfin. Wọ́n ní fún odidi ọdún 2, ó gbé ọmọ sí ọ̀dọ̀. Ọ̀rọ̀ yìí pọ̀ o. Gẹ́gẹ́ bí àwọn àjọ NBA ṣe sọ, wọ́n ní ẹ wò ó, ṣẹ́rí wọ́n ti pa á láṣẹ fúnlẹ̀ ìjọba yìí tí wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí. Wọ́n ní ọlọ́pàá ẹni àjọ DSS ọ̀hún ó yẹ wọ́n ń yẹ yìí, wọ́n ní wọ́n ti mú báyìí ṣiṣẹ́ ìwádìí tó sì ti ń lọ lórí ọ̀rọ̀ rẹ̀. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ni o, kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún sì tẹ̀ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Sun ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní apá òkè ọya, wọ́n máa tún fohùn lédè wípé àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n máa tún ti ń peyamọ́, wọ́n tún ti ń gbé ìdánwò báyìí o láti ti ṣe ìkọlù sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Àtẹ̀jáde náà ló jáde láti ọ̀dọ̀ Reverend Hayab gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ jáde ní àná ọjọ́ 10 oṣù kínní ọdún 2026 tí a dá sẹ̀lẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ náà ló ṣàlàyé wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn ń gbọ́ ní ìgboro báyìí wípé àwọn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n tún ti ń peyamọ́ ọ̀tún padà láti ṣe ìkọlù sí àwọn agbègbè kan, èyí tó sì jẹ́ wípé púpọ̀ àwọn tí wọ́n ń ṣe ìkọlù yìí ni wọ́n jẹ́ afurasí ẹlẹ́sìn mùsùlùmí, láti dárúgúdù kalẹ̀ àti láti dá ìjà ìsìn kalẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Nínú ọ̀rọ̀ rẹ́fẹ̀nì náà ló ti ń ké sí àwọn olórí ẹlẹ́sìn mùsùlùmí wípé ẹ yí wáàsí tẹ̀ ń ṣe padà, ẹ máa ṣe wáàsí ìṣọ̀kan, ẹ ṣe wáàsí ìfọ̀kànbalẹ̀, ẹ ṣe wáàsí àlàáfíà àti ìbágbépọ̀ ọmọnìyàn yìí tó ní ṣe pẹ̀lú àlàáfíà o, nítorí wípé àwọn wáàsí tẹ̀ ń ṣe yìí, ẹ jẹ́ kí àwọn ènìyàn yín kí wọ́n máa mọ̀ wípé àlàáfíà láàrin ọmọnìyàn ó ṣe kókó, kì í ṣe wípé ká máa ṣe wáàsí tí yóò máa jẹ́ kí ọkàn àwọn ènìyàn kí wọ́n máa ru sókè fún ìjà, gẹ́gẹ́ bí rẹ́fẹ̀nì náà bó ṣe wí o. Ìwé ìròyìn The Sun ló di ìròyìn ọ̀hún jáde, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí báńdíìtì kan ni wọ́n máa ń dúnkokò mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fohùn léde wípé wọ́n ti gba ìwé kan láti ọ̀dọ̀ àwọn báńdíìtì tí wọ́n ti ń dúnkokò wípé wọ́n ṣe ìkọlù sí Ìkòyí Ilé, ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ yìí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní àwọn ọlọ́pàá àti àwọn elétò aláàbò ni wọ́n ti ń dòríka agbègbè ọ̀hún tí àwọn báńdíìtì tí wọ́n ti fohùn léde lé lórí. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Àbámẹ́ta nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbẹ̀ ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọláyínká Àyànládé ni ó sọ wípé àwọn ìwé kan tí wọ́n fi ọwọ́ kan tí wọ́n kọ ní èdè òyìnbó àti èdè Yorùbá, wọ́n ní ni wọ́n lọ fi síwájú ilé ẹnìkan ní agbègbè ọ̀hún. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn báńdíìtì afurasí 12 kan, wọ́n ní tí wọ́n dì kàǹpápọ̀ tí wọ́n sì lọ sí agbègbè kan tó pè ní Ọlọ́kà ní Oríire ní ìjọba ìbílẹ̀ Oríire níbi nǹkan bí aago 11:30 ní ọjọ́ 7 oṣù tí a wà yìí, tí wọ́n sì pa àwọn ẹlẹ́ṣọ́ aláàbò méje. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ni wọ́n tún ti lọ fìwé síwájú ilé ẹnìkan tí wọ́n sì kọ́ lédè òyìnbó àti èdè Yorùbá wípé àwọn tún bọ̀ sí agbègbè Ìkòyí Ilé. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni àwọn ti kó àwọn iléeṣẹ́ ọlọ́pàá lọ bẹ̀ báyìí o láti lọ ṣe iṣẹ́ wọn ni láti patrol, kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀, kí wọ́n ṣiṣẹ́ ìwádìí, kí wọ́n fìmú fílẹ̀, kí wọ́n lè mọ ibi tí ètò ààbò rẹ̀ ń lọ. Nígbà tí Àyànládé tẹ̀síwájú sí, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Fẹ́mi Haruna, òun náà ló ti fi òun léde wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti fi ṣọwọ́ síbẹ̀ o, wípé kí wọ́n máa lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà tóun náà tún fohùn léde, wọ́n ní lọ́ọ́lọ́ báyìí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti ń ṣiṣẹ́ fún odidi wákàtí 24, 24 hours high alert ni wọ́n fi wà ń bẹ̀ báyìí, tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ ṣí bẹ́ẹ̀ dúnkùn báyìí, wọ́n ní gígán ni wọ́n ó gan o. Kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kọlọ́run kó gbà wá o.
Àmín o.
Ogúnjọ́ ni wọ́n kọ sínú lẹ́tà ọ̀hún wípé àwọn fẹ́ ṣe ìkọlù.
Ìkọlù.
Ogúnjọ́ oṣù tá a wà yìí.
Oṣù tá a wà yìí.
Sí agbègbè náà. Kọlọ́run kó ṣàánú wa.
Àmín o.
Jẹ́ ká gbé súnmọ́ àwọn aráàlú báyìí. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Yes sir.
Orúkọ.
Saheed Ọ̀sẹ́yàwó ló ń pè láti sẹ́yìn.
Yes sir, Mr Saheed.
Yes, ṣe rí lórí ọ̀rọ̀ tí Shehu Sani sọ. Ẹ rí i pé Shehu Sani is a reputable leader and elder statesman from Kaduna State. Lórí pé ẹni tó bá sọ̀rọ̀ lẹ́yìn ó rí i pé ọ̀rọ̀ ń gbọ́n bẹ́ẹ̀ ni former senator ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ fún àwa ọ̀dọ́ wípé kí àwa ọ̀dọ́ ká involve nínú politics. Tẹ̀wọ́ àwọn tó gbòmìnira wá fórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dọ́ ni gbogbo àwọn Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ ń gbà ẹ̀, gbogbo wọn pápátá ọ̀dọ́ ni wọ́n. Tàbá tó wá wọ àwọn tó tún wá fà ìfàsẹ́yìn náà fún orílẹ̀-èdè Nàìjíríà nídàkejì náà ní counter coup láyé àwọn ológun, ọ̀dọ́ náà ní gbogbo wọn. Àwọn ìran rẹ̀ là ń jẹ́ bí òní olóyìnbó àti ìjẹtán. Àwọn ọ̀dọ́ ni wọ́n gbàjọba ní 83, àwọn náà wọ́n gbàjọba ní 79, àwọn náà wọ́n ń gbàjọba, but pẹ̀lú nǹkan tí Shehu Sani wá sọ yìí, káwọn ọ̀dọ́ ká dìde kíkà afẹ́ tó orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe, afẹ́ mú Nàìjíríà kúrò nípò ẹni ẹ̀yìn kọ́ bọ́ sí ẹni iwájú. So God bless Nigeria. Àìjọ sẹ́wọ̀n láti sẹ́yìn.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
070477006 abẹ́rẹ́ kéré wọ́n ní òṣèlú ní kẹ́ ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ yé máa jìjàdù lójú òpó ayélujára Facebook.
Oníròyìn èso òṣèlú.
Wọ́n ti ní òṣèlú ni ó ṣe. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Yes sir, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Orúkọ mi ni Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Yes. Ẹ ọ̀rọ̀ lórí ti Rivers State ní ọ̀nà lèmi fẹ́ sọ.
Ẹ sọ.
Ẹ lè rí i pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin Rivers State ní kò ń rọ̀ wọ́n láti jẹ́ pé kí wọ́n jẹ́ kí ogun ó sinmi. Ẹ dẹ̀ rí i pé gómìnà yìí, odidi oṣù 6 náà fi fún ní suspension pé kó gbélé ẹ̀. Ó tún wá padà sílé ìjọba náà pẹ̀lú bẹ́ẹ̀ náà nǹkan tó ń ṣe fún ní PDP tó ń gbọ́ sí APC. Ìgbà tó wá bọ́ sí APC náà, wàhálà náà tún ni. Èmi kàn ń rọ̀ wọ́n kó jẹ́ wọ́n fi lè jẹ́ kí iṣẹ́ ìtẹ̀síwájú kó fi lè lọ ní ìpínlẹ̀ Rivers. Àwọn bandits tó dẹ̀ ń dúnkokò nípínlẹ̀ Ọ̀yọ́, àdẹ̀ ń rọ àwọn tó jẹ́ ìjọba wa, mo dàpọ̀ bá wa mójútó ètò ààbò. Ọlọ́run pé yóò ṣàlábò gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Àmín o.
Àmín o.
Ní dàrú. Ọlálẹ́kan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tí ẹ fi pè wọlé lọ́dọ̀ wa. Àwọn èèyàn ti kí wa ní ojú òpó ayélujára Facebook.
Adélọ́dún Lukman Adébáyọ̀ wọ́n kí wa lójú òpó ayélujára.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni Samson Ọmọlùmọ́, àwọn náà wọ́n ń kí wa. Usman Adijat wọ́n ń kí wa láàárọ̀ yìí.
Ẹ ṣeun lójú òpó ayélujára Facebook, 070477064.
Amos Adébáre wọ́n ń kí wa lójú òpó ayélujára. Abíọ́dún Adébáyọ̀, àwọn náà wọ́n ń kí wa. Okun Adé Samson wọ́n ń kí wa.
Hello.
Ẹ yí rédíò yín yìí sílẹ̀ o.
Hello. Hello. Káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ yí rédíò yín lọlẹ̀ o.
Ìlọlẹ̀ yọ lọ́gẹ̀dẹ̀ ni o.
Yes.
Kọ́láwọn ṣàánú wa o lórí ètò ààbò yìí o. Torí kéèyàn má rí i pé kò kàn mí, kò kàn mí o, ó ti ń kàn wá o. Kí gbogbo ìlú kọ̀ọ̀kan kó sì múra sílẹ̀, kó má pé ẹ kò sí ìdọ́dọ̀ tiwa tóra àmọ́ bí wọ́n lè gbà wọlé. Ọlọ́run ò ní fi wá tọrẹ ní ọdún tuntun tá a wà yìí o.
Àmín o.
Iléeṣẹ́ sípò ní jóná, ẹ máa tẹ̀síwájú o.
Àmín o. Ebenezer Adélọ́wọ̀ lójú òpó ayélujára wọ́n kí wa. Ruth Gbadegẹṣin, àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí. Dominic Àwòsọ Bọ́lá, àwọn náà wọ́n kí wa.
Ẹ ṣeun. Victor B Ìrókò wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Ọbákan Janet, Rachel Ọdúnayọ̀ Adéyẹmọ, Rahim Taofik, Abdulrasheed Ògúnkúnlé wọ́n ti kí wa.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀
Ẹ káàárọ̀ o.
O lórí ọ̀rọ̀ ètò ààbò.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ́?
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ìjìnlẹ̀ Adélékè Olúwatóyìn láti Sẹ́yìn.
Yes.
So lórí ọ̀rọ̀ ètò ààbò Ọ̀yọ́ State wà yìí. So gbogbo wa ló kàn. Àwọn alága gáràjì, ó rọ̀ wọ́n tí wọ́n ṣe ojúlọ́lá kẹ́fì sọ́rí àti àwa gẹ́gẹ́ pàápàá. Nítorí pé kí ni àwọn èèyàn yìí, àwọn agbófinró wa náà ń gbìyànjú, ṣùgbọ́n àwa aráàlú gẹ́gẹ́ á ràn wọ́n lọ́wọ́. So nípa ìrànlọ́wọ́ wa náà ló lè mú kí nǹkan yẹn ó fìdí múlẹ̀ kó jókòó dáadáa. So gbogbo àwọn elétò ààbò àti gómìnà wa, wọ́n ń gbìyànjú, wọ́n dẹ̀ ń ṣèwọ̀ tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n káwa aráàlú náà ká dákun, àtàwọn àgbẹ̀ tí wọ́n wà ní gbèríko káàkiri, ká ṣe ojúlá lákàn fi sọ́rí, ká máa fura. So Ọlọ́run ràn wá lọ́wọ́, ààbò Ọlọ́run ó dájú o.
Àmín o, ẹ ṣé o. Ní ojú òpó ayélujára, Akíntúndé Sulaiman wọ́n ń kí wa wípé a kú iṣẹ́ Alhaji Ládé láti ìlú Òkè o. Bẹ́ẹ̀ ni Àlàbá à ń bẹ̀ ẹ́, àwọn náà wọ́n ń kí wa. Àlàbá Michael, àwọn náà wọ́n ti kí wa. Hello.
Hello.
Ẹ̀rọ àpòjúmọ́ o.
Ojúmọ́ ni, orúkọ yín?
Ojoojúmọ́ ayọ̀ ní ọ̀jẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa o.
Àmín o.
Ọmọ wẹ́rẹ́ láti ìlú.
Ìràwọ̀ àti Igbó Local Government.
Yes ma.
Náà wọ́n wá pẹ̀lú wa.
Àmín o.
Ètò ààbò yìí ní kókó. Ọlọ́run aláàánú kó ṣàánú wa.
Àmín o.
Ọlọ́run ò ní ṣe wá lẹ́nu àánú.
Àmín o.
Ọdún yìí, ọdún ayọ̀ ni ó sì jẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín o.
A rọ àwọn ìjọba wa kí wọ́n dákun, wọ́n bá mójútó ètò ààbò. Torí wọ́n ń gbìyànjú, àmọ́ kí wọ́n túbọ̀ gbìyànjú sí i. Sọ̀rọ̀ ààbò rẹ̀ tó nípọn bí ẹ̀wù ni wọ́n máa dáàbò ẹ̀bùn wa o.
Àmín o.
Ọmọ awẹ́rẹ́ láti ìlú Ràwá sí Igbó Local Government.
Ẹ ṣé o. Alábẹ́ló Suliat Kòfórọlá, àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí.
Ṣeun.
Ọ̀dẹ́yẹmí Wàsíù Ọlámídé, wọ́n ti kí wa.
070477064 ní ojú òpó 070. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín lọlẹ̀ o.
Mo
Ẹ yí rédíò yín lọlẹ̀.
Ẹ tí yí lọlẹ̀.
Mo ti yí lọlẹ̀, mo ti yí lọlẹ̀.
À ń gbọ́.
Orúkọ mi ni Búsàrí Nẹ́sírù láti Ìsẹ́yìn.
Yes.
Lórí ètò ààbò tí àwọn bandits dákọ àwọn local government yẹn, kí wọ́n má fojú sí ibẹ̀ yẹn o. Ète wọn, wọ́n lè má wá sí local government, local government míì ni wọ́n lọ. Kí wọ́n jẹ́ kí ààbò wà ní gbogbo 33 states tí ń bẹ ní Ọ̀yọ́ State.
33 local government.
Tí ń bẹ lọ́yọ́ State, gbogbo ẹ̀ ní kí wọ́n ojú àwọn alámòjútó wà. Bí wọ́n dákọ̀ yẹn, wọ́n lè má lọ bẹ́ẹ̀ o, ẹgbẹ́ gbòmíì ni wọ́n lọ.
Òótọ́ ni o, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ o.
Ète wọn nìyẹn o. Ah, ah, bẹ́ẹ̀ ni o.
Ọ̀dà, ẹ ṣé o, ẹ kú àkíyèsí. Ń gbọ́ ẹ̀yin elétò ààbò wa, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ó ṣeé ṣe kí wọ́n fi eléyẹn, kí wọ́n fi ṣe awúrúju, kí wọ́n fi ṣe arúmọjẹ wípé níbẹ̀ ń ni àwọn elétò ààbò ó fojú sí, wọ́n wàá lọ sí ibòmíì. Ẹ dákun o, ẹ dákun o, ọ̀rọ̀ yìí tọ̀ ẹ̀rọ.
Ọmọ Làbákẹ́ Búsàrí, wọn kí wa. Muideen Shitu Adéwálé, Salami Balikis Ọmọkúnmi, Adékúnmi Sunday, Adékúnlé Sunday Ọlátúnjì, Bámikárere Fẹ́mi Adéwálé, Rasaq Adétáyọ̀, àwọn náà ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Jẹ́ Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Táíwò ní orúkọ mi láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ṣọwọ́ ẹ̀yin ará Àsẹ́yìn láàárọ̀ yìí o.
Bàbá wa mọ̀rọ̀ bàbá Tinubu kó tó tètè bá dá sí ọ̀rọ̀ Rivers State o, bí wọ́n ṣe lo ọgbọ́n àti òye tí wọ́n fi dá sí ọ̀rọ̀ Rivers State ní ọjọ́ kìíní àná o. Tá bá ṣe é ṣe sáré pé àti gómìnà ni, àti assembly ni, àti mínísítà wa Wike tí ń dabẹ̀rù rú, tí wọ́n lé gbogbo wọn dànù, ayé pé wọn ò sì ṣetán tí wọ́n ṣèjọba nìyẹn.
Ta ló sọ fún yín pé Wike ló ń dabẹ̀rú? Ohun tá a bá kà ní, ẹ dákun, kẹ́ jẹ́ ká máa sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ìròyìn ò sọ yé pé Wike ń da ibìkan rú o.
Ìròyìn ò sọ pé ẹnìkan ló ń dàrú o. Ẹ dákun.
Ṣètìgbọ́ lójú òpó ayélujára, Ọlánrewájú Kẹ́hìndé wọ́n ń kí wa. Kẹ́hìndé Anífowóṣe, àwọn náà wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ajíbi Gold, wọ́n ń kí wa.
Ẹ ṣeun. Dominic Awosọ̀rọ̀ Bọ́lá, Ismail Aileru, Raji Isiaq, Adéwùmí Ọpẹ́yẹmí, wọ́n ti kí wa. Hello.
Hello.
Yes.
Pípọ̀ ní bàjẹ́ o.
Àmín o.
Wálé.
Wálé ọmọ olówó ají láti Ají Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣètò tí wọ́n ṣe ń rí àwọn tó ń jí owó gbé Nàìjíríà. Gẹ́gẹ́ bí owó tẹ̀ka ìròyìn tẹ̀ka nírò yẹn tí wọ́n rí 9 kìíníkẹ́ billion tí wọ́n bá wa rí láti orílẹ̀-èdè kan sí tí wọ́n fẹ́ bá wa gbà sí Nàìjíríà yìí. Tó wọ́n tún máa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí. Gbogbo àwọn tó ń jí àwọn owó gbé bẹ́ẹ̀ kó máa wọlé padà. Tó bá wá wọlé, ká má tún gbọ́ ọkọ̀ wọlé lásán, torí ètò wọn tẹ sọ yẹn sì wọ́n ni wọ́n fi ṣe nǹkan tó dáa fún gbogbo ọmọ Nàìjíríà ni. Kí wọ́n jẹ́ ká máa rí o, kó má tún kó lọ́wọ́ olè, kó má tó bọ́ sọ́wọ́ olè padà o. Ìjà ò ní bàjẹ́ o. Wálé ọmọlúwa ṣílàtà sí Kingdom lókè.
Ẹ ṣé o.
Mr. Wálé.
Ẹ ṣé o.
Adédòkun Lukman Adédayọ̀, Ebenezer Adélọ́wọ̀, Habib Ọbẹ̀, Ọláyíwọlá Tèmítọ́pẹ́ Ọlátúndé, Mustapha Ọláyẹmí, Okùn Adé Samson, wọ́n kí wa, ẹ ṣé o. Abíọ́lá Adébáyọ̀, àwọn náà ti kí wa. Hello.
Hello, ìtura olúwa.
Yes, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Mr. Abẹ́rẹ́kéré.
Ẹ káàárọ̀ o.
Àkùṣe o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Àlejò lówó láti lu wérílé.
Yes.
Nǹkan tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn tó ń daṣẹ́lẹ̀, àwọn dókítà tó ń daṣẹ́lẹ̀, tí wọ́n sọ wípé tí òtún ọ̀bá ṣiṣẹ́ kò sí owó. Kíjọba má ṣe bẹ́ẹ̀ o, torí tí wọ́n bá láwọn ṣe bẹ́ẹ̀ yẹn, tá a bá ní ká dáná ségbò, ká dáná ségbò, gbogbo ilé làásùn jóná, a gbọ́dọ̀ wo bí jò ṣe fi gùn tó. Kíjọba dákun, kí wọ́n wò pé àwọn náà ní fámìlì tiwọn tí wọ́n ń fi owó yìí tí wọ́n fi ń ṣe, tí wọ́n bá ti ń ṣe ẹ̀tọ́ wọn fún un lásìkò, wọn ò ní sọ pé àwọn daṣẹ́lẹ̀. Abẹ ìjọba tí wọ́n dákun kan fojú àánú wo àárín yẹn, kí wọ́n má ṣe é pé kò síṣẹ́ kò sówó. Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. 070477064, 070477064. Adéwálé Ìmọ́lẹ̀ Akínwùmí Abọ́sẹ̀dé, wọ́n ní lórí ọ̀rọ̀ lórí àwọn báńdíìtì tí wọ́n ní àwọn ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, a rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá wa ró wọn lágbára, kí wọ́n bá wa ró àwọn òṣìṣẹ́ elétò ààbò wa lágbára ní ìpínlẹ̀ wa. Wọ́n ní Ọlọ́run yóò máa ṣọ́ wa.
Àmín o.
Àmín. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni Ọládúndé Táíwò láti ìlú Ìṣẹ́yìn.
À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ nípa ti Rivers ló fẹ́ sọ.
Ọ̀yá ìsọ.
Ẹ Yorùbá ní ọbẹ̀ tá a bá ti fi àbòsí bẹ̀rẹ̀ ìkóná rẹ̀ nínú àrùn náà. Ẹ̀rọ àwọn Fubara àti Wike, wọ́n ti fún mẹ́rin wọn gbèsè ní Rivers State yẹn. Àmì mìíràn àwọn ọmọ Rivers State o, àwọn ni kí wọ́n mọ ohun tó ṣe kàn fèsì. Tọ́lá Fubara àti Wike ò ní kankan tí wọ́n fẹ́ wọ́n fà wọ́n bẹ̀ yẹn. Ẹ mọ̀ kúrò náà ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa lọ́yọ̀ State yìí yẹn nígbà kan láyé bàbá Aládọjà. Mọ́ Ọlọ́run ló bá wa bomi sùúrù ló bá wa bù sí. Sọ àwọn ọmọ Rivers lèmi ní yọ wọn mọ ẹni tó kù tí wọ́n fẹ́ tẹ̀lé ní Rivers State yẹn, torí wọ́n ti wé ìsọdún mẹ́rin wọn, tí wọ́n ti wé ìsọdún mẹ́rin wọn. Sọ Ọlọ́run níjọba jà fi hàn pé ètò.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, adúpẹ́. Abdulwasiu Ọláìyá Ìṣọ̀lá, wọn kí wọ́n. Ọlábìntán Samson Abisoye Amos Oyèdélé, wọn kí wọ́n ṣé o. Àyànrónkẹ́, àwọn náà kí wọ́n ṣé o. 070477006. Hello, ìpè kan tágbà sí náà rèé kó tó di pé àlọ́ sábàlá tó kàn. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
À ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ sókè. Ara yìí pé àwọn olóò.
Ẹ á gba ìpè kan sí torí pé àwò páwọn ó sọ̀rọ̀ ní ká lè fi ìpè wọn káàdì abala àjímúná láàárọ̀ yìí. 070477006. Hello.
Hello.
Yes, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi Túndé láti ìlú Òkè o.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀ Mr. Túndé.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò
Ọlọ́run ló ń ṣètò.
Òun yóò ní kò létí ara yóò.
Àmín o.
Ọkùnrin tí wọ́n ní ó gbé odidi obìnrin pamọ́ fún odidi ọdún 2 tí àyè ìtorí ẹ̀ kú. Nígbà ọwọ́ ìjọba ti tẹ̀ ẹ́. Wọ́n ṣe gbogbo ayé sáà bó ṣe yẹ o. Irú wà bẹ́ẹ̀ ọ̀dà o. Lórí káwọn ará yòókù lọ gbára gbà wà.
Bẹ́ẹ̀ ẹ ṣeun.
Lẹ́yìn eléyìí mo tẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ wa. Àwọn ètò bọ́ọ̀ wa tó ṣe gbá yẹn.
Ẹ sọ ilé yẹn di ẹ̀yìn ètò, kì í ṣe lórí àjímọ́ná lẹ́yìn tí máa béèrè ìbéèrè.
Hamsat Gafar Kẹ́hìndé, wọ́n ti kí wá ṣeun. Ẹ jẹ́ ká bọ́ sí abala fìjìláńtẹ́, ṣùgbọ́n ká tó lọ sí abala fìjìláńtẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù, ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
SIP FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ire bá wa lókè efo ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́, náà wá dandandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Sip FM ló ń jẹ́ 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà 89.1.
Òkè ò ló ti bùyọ́ ò lágbègbè ṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ iṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM, Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún.
Abala fìjìláńtẹ́ ni Àti bọ́ sí báyìí.
àti bọ́ sí báyìí.
Ṣùgbọ́n kó tó di pé a ṣe ojú òpó kalẹ̀ ìtura, lánàá mo rìnrìn àjò kékeré kan lọ sí ìlú Ìṣẹ́yìn láti lọ ṣe iṣẹ́ ìwádìí. Ṣùgbọ́n gbà tí mò ń bọ̀ wá, kàyéfì ni mo rí o. Eléyìí náà là ń ṣe ń ké sí gbogbo àwọn awakọ̀, pàápàá jùlọ àwọn awakọ̀ típà, àwọn ọkọ̀ ńláńlá tí wọ́n fi ń kó yọyọ tàbí yanrìn láti fi tún ojú ọ̀nà ṣe. Èmi ń bọ̀ wá láti ìlú Ìṣẹ́yìn, mo dé oríta Òkè Ìgànná. Ẹni tó bá ń bọ̀ wá láti oríta Òkè Ìgànná tó ń bọ̀ wá láti ìlú Ìṣẹ́yìn, ṣebí yóò máa bọ̀ láláì ní dáṣẹ̀ dúró, àbí?
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí òfin ojú ọ̀nà.
Ìwọ tó ń bọ̀ ní.
Ìwọ tó ń bọ̀ wá láti ọ̀nà Ìlúà, ọ̀nà tó jáde láti Ìlúà bọ́ sí oríta Òkè Ògànná, tí ọ̀kan lọ sí ọ̀nà local government.
fẹ́ já náà.
Ṣé nǹkan tí mò ń sọ yìí ọ?
Ó yé mi.
Tó.
Òun ni ó dúró tí ó wọ̀nà.
Òun ló yẹ kó dúró o. Èmi sì ń bọ̀ wá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo dé ibi ọ̀nà oríta Òkè Ògànná, níbi ọ̀nà oríta òun, pẹ̀lú èrò wípé ọkọ̀ tó kó yọyọ yìí yóò dúró. Wò ó, Ọlọ́run ló ní má sáré o.
Ó lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ohun tá à ń wí yìí kọ́ la bá máa wí o. Kódà mo mú plate number mọ́tò ọ̀hún torí pé kò tiẹ̀ wò ó bóyá èèyàn ló ń kọjá yìí, kò wò ó pé bóyá èèyàn ló fẹ́ kọjá tàbí pé ń dúró kẹ́nì yìí kọjá. Plate number náà.
Ó lè jẹ́ òní kò ní bírèkì báwọn, ó kàn tiẹ̀ já náà ni.
Kò yé mi o. Kódà àwọn tó wà ń bẹ̀ báyìí wọ́n yanu ni, ṣùgbọ́n torí wípé ń sáré, mo kàn tẹ bírèkì pa ni mo dúró pátápátá.
Ọlọ́run máa ṣeun. Ọlọ́run Ọlọ́run fẹ́ màgẹ́ mọ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lónìí kíní kan máa ṣàbẹ̀rẹ̀.
tó fi kọjá. Nọ́mbà mọ́tò ọ̀hún òun ni WEL 590 XA. Tó bá ń gbọ́ báyìí, tó bá ń gbọ́ tàbí àwọn ọ̀gá wọn kí wọ́n máa gbọ́ báyìí o, WEL 590 XA, WEL 590 XA, WEL 590 XA.
Tún pè dáadáa. Tí wọ́n bá ń gbọ́.
Tó bá jẹ́ wípé ẹni tí ò bìkítà yìí pé ṣe bẹ́ẹ̀ mi mo ní ọ̀nà, Ọlọ́run gbọ́, kò sí kí jàǹbá ọkọ̀ má ṣẹlẹ̀ ní àná òun ní oríta Òkè Ìgànná.
Ó ń gbọ́. Nǹkan ó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká sọ ṣe àwa tá a bá ti wà nínú ọkọ̀, kìí ṣẹ̀yin nìkan ni ìjọba ṣe ojú ọ̀nà fún, kìí ṣẹ̀yin nìkan o. Ẹni tí ń rin ọyàn ẹsẹ̀, àjọ lójú ọ̀nà ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ẹni tí ń gun machine alùpùpù, àjọ ní ojú ọ̀nà ni. Àwa tá à ń gun ọkọ̀ kéékèèké, àwa náà àjọ ní ojú ọ̀nà ni. Bá a ṣe ń sọ eléyìí, ká tún sọ fún àwa
Àjọ ní ni o. Ẹlòmíì gan yóò tún rìn débi táwọn ẹlẹ́sẹ̀ ń rìn, yóò tún wa mọ́tò débẹ̀, yóò wọ̀ ọ̀kadà débẹ̀, àwọn náà sárìn títì.
tó Àyípadà olówó ó rí bákan o, ti tálíkà
ni ò ṣeé fẹnu sọ.
Òun ló dáa torí pé tálíkà ó ṣeé ṣe kó dolówó. Àyípadà olówó tó bá yí padà tó, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ibi tó wakọ̀ dé yóò padà rìn débẹ̀ o. Àwa táwọn gun machine alùpùpù náà tá a bá wà lójú ọ̀nà, ẹ má jẹ́ á sọ wípé èmi mọ́ lọ́nà, èmi mọ́ lọ́nà, òun ló yẹ kó dúró fún mi. Ká sọ wípé èmi bá ṣe pé èmi mọ́ lọ́nà, òun ló yẹ kó dúró fún mi ni lánàá ni. Ah, ó ṣeé ṣe kó rí bákan o.
Nǹkan ó ti bàjẹ́.
Àwa tá à ń rinṣẹ́, ẹ jẹ́ á máa wẹ̀yìn gbogbo ìgbà. Àwọn tí wọ́n ń wakọ̀, àwọn tí wọ́n ń kọ́, àwọn tí wọ́n máa ń wakọ̀ ní ẹ̀kọ́, wọ́n sọ wípé tí ọkọ̀ ò bá tí ì fi ọ́ kalẹ̀, mọ́ tí ì gbà wípé ẹni tí ń wakọ̀ gbádùn. Jẹ́ kó fi ọ́ kalẹ̀ kẹjọ yàrá yín lálàáfíà, ó tó mọ̀ wípé ẹni tí ń wakọ̀ yìí ọmọ kọ̀ wà ó sì gbádùn. Ìyẹn ni wípé àwa tá à ń gun masíìnì alùpùpù tá àti ìrówó rọkọ̀, ẹ jẹ́ á máa sọ sí o. Ẹ mọ̀jà sọ wípé èmi mo lọ́nà, òun ló yẹ kó dúró fún mi.
Ẹni ọkọ̀ bá gbá Òun kọ́ ni ó mú nọ́mbà o.
Kò ń dúró mú nọ́mbà. Kò ń dúró mú nọ́mbà.
Tó.
070477064, ká gba ìpè bíi méjì mẹ́ta lọ́dọ̀ àwọn aráalé. 070477064. Ẹ̀jẹ̀ a máa ṣọ́ ṣe pẹ̀lú omi bá wọ mọ́tò àbọ̀kadà láàrin ìgboro, èyí ó máa wò pé ah, àbó ti ta nǹkan sára díẹ̀ ni.
Àbí.
Hello.
Hello, ẹ káàárọ̀ o, ẹ pètò.
Yes, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Orúkọ mi ni Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ lórí ètò ààbò yẹn, ẹ bẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ètò ààbò náà làwa náà ń gbọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè. Ṣùgbọ́n níjọba ìbílẹ̀ Ìsẹ́yìn wá ń bí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn, Ọ̀nàrẹ́bù Rasaq Fádìrán, wọ́n ti ń gbìyànjú gan lórí ètò ààbò. Ṣùgbọ́n nǹkan tí wọ́n á ní ókùn òkun nìbọn ń ró, wọ́n dàpọ̀ àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn àmọ̀tẹ́kùn, gbogbo àwọn tá a ní tó jẹ́ port láwọn elétò ààbò yẹn, wọ́n dàpọ̀ gbogbo àwọn igbó tó wà ní ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn wa, wọ́n bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ láti jẹ́ pé gbogbo ọ̀nà táwọn àṣìbàjẹ́ yìí tí wọ́n lè gbà pamọ́ sí, láti torí ètò ààbò yẹn, àwa tí wọ́n ń ṣèjọba lé lórí, ó yẹ kó jẹ́ compulsory fún wọn o, kí wọ́n dákun bá wa mójútó, àtàwọn kábíyèsí wa àtàwọn gbogbo àwọn olóyè wa náà níjọba ìbílẹ̀ Ìsẹ́yìn, torí bó ṣe wà yẹn ń sìn, wọ́n ní ikú tó fojú gbẹ̀ ni.
Òwe ló ń pa fún ni o.
Òwe ńlá ló pa fún ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa náà tá a jẹ́ local government tá a wà lókè Ògùn bí, ẹ jẹ́ gbogbo wa náà múra sílẹ̀ láti jẹ́ pé gbogbo wa náà jẹ́ jùlọ alákànfin sọ́rí. Ọlọ́run yóò máa sọ aláàbò wa. Ọlálẹ́kan Jímọ̀ láti Ìsẹ́yìn.
Ẹ ṣé o. Tó lórí ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú ìwé tí àwọn bandit tí wọ́n kọ síwájú ilé ẹnìkan lédè òyìnbó àti lédè Haúsá yìí, àwa tá a wà lágbè.
Àti English lọ ni wọ́n kọ o.
Tó ọ̀dà, gbogbo èdè yòówù tí wọ́n fi kọ́, gbogbo àwa tá a wà ní agbègbè Òkè Ògùn, ẹ jẹ́ ká wà lójúlálá kan fi sọ́rí. Ó dàbí wípé agbègbè Òkè Ògùn ni wọ́n fẹ́ yàn sọ́jú báyìí o. Ẹ jẹ́ ká wà lójúlálá kan fi sọ́rí. Gbogbo àwa baálẹ̀ láwọn ìgbèríko, ẹ má jẹ́ ká sọ pé torí owó tá a gbà ká fi dá wàhálà kalẹ̀ o, torí owó tá a gbà.
Ẹ yí rédíò yín lọlẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ á máa yí rédíò wa lọlẹ̀ bàbá tí ń pè é. Ẹ dákun torí Ọlọ́run, ìpè bíi méjì náà la gbé sí, kódà ó ṣeé ṣe ẹyọ kan gan torí pé ọjọ́ wa ti lọ.
torí àkókò wa
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀
Ẹ káàárọ̀ o.
Táyọ̀ ló sọ̀rọ̀ láti ìlú Péjú Estate.
Yes ma, ẹ ṣọlẹ̀ ma.
Ọlọ́run ó ṣaláàbò lórí ayé wa o.
Àmín o.
Mo tẹ́mi kàn fẹ́ sọ ni pé nílùú òkè òwà yìí, gbogbo igbó tó bá kún, irú àwọn tá a wà ní sáìsì yìí, àwọn kan ilé wọn wọn kì í tí ì parí, igbó kún bẹ́ẹ̀, gbogbo ẹ̀ kún bẹ́ẹ̀, wọ́n bá wa sọ fún wọn, wọ́n wá gbé kí gbogbo ẹ̀ ó mọ́. Ọlọ́run ṣàánú fún wa. Lórí ọkọ̀ tẹ́ sì sọ bí wọ́n ti máa ń ṣe nìyẹn, Ọlọ́run ni máa ń sọ yẹn. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà bẹ́ẹ̀ sí, Ọlọ́run ló yọ mí ní sáìdì tó ti ṣẹlẹ̀ yẹn náà ni.
Hello.
Wọ́n ti lọ.
Ṣé rí oríta yẹn, béèyàn ò bá múra, kọ́lọ́hún kó ṣàánú.
Bẹ́ẹ̀ ni, àwa tá à ń bọ̀ wá, bóyá à ń bọ̀ wá láti ìlú Ìṣẹ́yìn, tá a bá dé oríta wọn, ẹ jẹ́ ká rọra ṣe, ká má wò wípé àwa la lọ̀nà pàmò sáré lọ bá wọn. Tàbá wa tá à ń bọ̀ wá láti ọ̀nà odò Ọ̀yàlúgbó wá sí lọ sí ọ̀nà Ìṣẹ́yìn, ẹ má jẹ́ ká sáré tá a bá dé oríta wọn o.
Oríta yẹn lágbára. Ọ̀pọ̀lọpọ̀ òbí náà ni ó sì tún máa rán ọmọ tí ò ní kó máa sọdá títì, kó kàn máa lọ. Ẹja ṣàánú àwọn ọmọ yìí. Hello.
Hello.
Yes, orúkọ yín àti tẹ̀ tí ń pè o.
Sọ́lé ọ̀rọ̀ ẹ̀bá kílá tàbí àwọn ènìyàn.
Yes.
À ń gbọ́ yín.
Abẹ́rẹ́ kílẹ̀ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yẹ̀sà àpò àkóyọ àná.
Àdúpẹ́.
Ọlọ́run máa fi ṣẹ̀ṣọ̀ wà nílànà báwò.
Àmín o, àmín o.
Lórí ètò ààbò tẹ́ ń sọ, ẹ dákun, àwọn ìjọba wa lèmi fẹ́ bá sọ̀rọ̀ lórí ètò ààbò yìí. Kí wọ́n jagun, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tí wọ́n ń pè ní òṣìṣẹ́ elétò ààbò bíi fìgìláńtì, bíi àmọ̀tẹ́kùn, kẹ̀kẹ́ bẹ́yẹn. Kọ́lọ́n dákun kó má fi wá tọrẹ o. Nítorí pé àwọn tí a ní kí wọ́n máa ṣètò ààbò lórí tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ lọ pé ọlọ́pàá, ẹ lọ pé fìgìláńtì, ẹ lọ pé àmọ̀tẹ́kùn. Nígbà tí wọ́n bá rí English tó dáa lò láti fèsì àwọn karambà níyì, nígbà tó wọn bá dogun face me and face you, tó dogun pé àmọ̀tẹ́kùn, fìgìláńtì, ọba yìí ọ̀pá kan ó tó ṣe jì míì síbẹ̀, tí wàhálà òde Tí wọ́n bá wá wá irinṣẹ́ tó tájíbù tó yẹ pé tó bá di face na face you, kálukú náà ò lè fi ẹsẹ̀ ẹ̀yìn délé dáadáa tí ó jẹ́ pé tó àwọn náà lè gbọ́kàn tẹ́ pé bí ọba dé lóde. Wọ́n bá wá wá fún wọn kí wọ́n má jọ jẹ́ pé àgbẹ̀dẹ paná tí wọ́n ń lò ẹlẹ́yọ̀kẹ́ yìí ó kéré pọ̀, ó kéré pọ̀. Nísìnyí àwọn ọlọ́pàá ni wọ́n lọ rescue àwọn kan tí ẹ̀mí méjì ń sọnù pẹ̀lú ọlọ́pàá, kí wọ́n má sọ ní àwọn èèyàn wéwu àwọn náà ń gbà yẹn lẹ̀, ẹ̀mí làwọn náà gbé lọ bẹ̀ táwọn ní odò wọn wọ́n ṣe ohun tí wọ́n fi lè mú kóríyá wá bí iṣẹ́ nì tí wọ́n gbé fún wọn, tí wọ́n gbé fún wọn, káwọn ìjọba má pa gbogbo àwọn èèyàn tẹ́ lù ú. Wọ́n ń jẹ́ àgbà kó.
Àmì, ẹ ṣé o.
Àmì ò, ẹ ṣé.
Ọmọ ìyá pátí látàdó àwárí ni o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
A ní lè gbé ìpè kankan mọ́ torí pé ọjọ́ wa ó ti lọ.
Ọjọ́ wa ti lọ. Àwọn nǹkan wọ̀nyí, ó yẹ kí àwọn ìjọba wa kí wọ́n yájú sí i, torí pé àwọn àmọ̀tẹ́kùn yìí àti àwọn òṣìṣẹ́ aláàbò míì tó jẹ́ wípé ìbọn yìí lẹ́ẹ̀kan tó fi míì sí ni níbi táwọn atiláwí tọ̀hún tí wọ́n máa ṣe kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́. Ah, ẹ dákun, ẹ̀yin ìjọba, ẹ dákun, à ń rọ̀ yín o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa yájú sí o. Ká mọ̀ fi léyìí ká mọ̀ fi ṣe lọ. Ẹ wò ó, adúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí wípé ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́. Láṣẹ Èdùmàrè, a ní di ọ̀tá ara wa o.
Àmín o.
A sì máa ríre bára wa ṣe.
Àmín Ọlọ́run.
Ẹ má wàá gbàgbé wípé ìkéde àti ìpolówó ọjà yóò ṣe kókó, kẹ́ ẹ bá wa gbé wá, ká jọ fi kinní ọ̀hún ká jọ ṣe papọ̀ kó lè ní ìtumọ̀ gan sàn án. A ó máa fi léyìí ṣe lọ tó bá di alẹ́ òní ní aago 8 sí aago 9. Ẹ jẹ́ á jọ pàdé lórí ètò Elétí Ìgbàròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
Ẹ̀yin aráalé, títí di àárọ̀ láti àtúnjọ pàdé lórí ètò Àjímúná. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrólúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.